Òtẹ́ẹ̀lì táwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn yìí ti ń fàjọgbọ̀n lọ́lọ́pàá ti kó wọn. Àfi bíi ìgbà tí ògúnná bọ́ sómi, bẹ́ẹ̀ ni gbogbo ariwo àti ìgbòkègbodò àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn 11 kan ṣe wẹ́lo nígbà tọ́wọ́ àwọn agbófinró bá wọn lóru mọ́jú Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kọkànlá yìí, níbi tí wọ́n ti ń bára wọn jà ní òtẹ́ẹ̀lì kan lágbègbè Agége nípìnlẹ̀ Èkó. Kò sẹ́ni tó mọ pàtó ohun tó dìjà láàrin wọn, ṣùgbọ́n gẹ́gẹ́ bí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin ṣe sọ, bó tilẹ̀ jẹ́ pé kò dárúkọ àti ọjọ́ orí àwọn afurasí ọ̀daràn yìí, ó ní nǹkan bíi aago 3 kù ìṣẹ́jú 15 láàjìn òru làwọn ọlọ́pàá ikọ̀ ayárabíàṣá, ìyẹn Rapid Response Squad, èyí tí CSP Ọláyínká Ẹgbẹ́yẹmí ń darí, sáré lọ síbi ìṣẹ̀lẹ̀ náà nígbà tí wọ́n gbọ́ gbàjarè àwọn tó múlẹ́gbẹ̀ẹ́ òtẹ́ẹ̀lì ọ̀hún pé kí wọ́n wáá wo ohun tó ń ṣẹlẹ̀. Ó ní nígbà táwọn ọlọ́pàá fi máa débẹ̀, mẹ́rin nínú àwọn ẹlẹ́gbẹ́kẹ́gbẹ́ yìí ti ṣe ara wọn léṣe, níṣe ni ẹ̀jẹ̀ ń dà lára wọn tí wọ́n ti fi ọ̀bẹ àtàwọn nǹkan ìjà olóró míì ya ara wọn yánnayànna, ṣòkòtò wọn sì ti rin gbindin fún ẹ̀jẹ̀ torí kò sẹ́wù lọ́rùn gbogbo wọn. Wọ́n ní báwọn ọlọ́pàá ṣe yọ síbẹ̀ lójijì, níṣe làwọn afurasí ọ̀daràn náà bẹ́ lùgbẹ́, wọ́n sá lọ, ṣùgbọ́n ọwọ́ tẹ 11 lára wọn pẹ̀lú àwọn nǹkan ìjà bíi ọ̀bẹ, àdá àti egbòogi olóró tí wọ́n bá lápò wọn. Wọ́n ti kó gbogbo wọn lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà lágége ní oko ọba, wọ́n sì ti lọ́ọ́ fìṣẹ̀lẹ̀ náà tó kọmíṣánná ọlọ́pàá Èkó CP Abiodun Alábí létí kí ìwádìí lè bẹ̀rẹ̀ kí wọ́n tóó fojú wọn balẹ̀-ẹjọ́. Faith Adébọlá ló ń ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.